Ọ̀fun ẹfun dẹ̀ ọyọ ẹ̀. Abẹ́tù ẹ̀. Wéèrí amájẹ́dẹ́ nìdúrà Itsekiri ma sa. Ẹ̀rí tó jà jíjà. Ẹ̀rí má jà dẹ̀. Ẹ̀ ká nira tó bá pa. Shit. Wéèrí tó ma fi sáyìn, ó ma mẹ́kọ̀ọ́ gbẹ́. Ẹ̀ ká gbà. Àǹkágbọ̀, márùn tó ma fi sáǹgì, ẹ̀ ká gbà. Máa jọ̀lọ̀ tó kẹ́ máa dédé nínú wé. Máa nú wé, ọjí ni kọ́ gbẹ́ mi. Ọjọ́ yọ̀ ẹ́. Àwọn márùn tó lẹ́gbọ́n bá ọjọ́ yọ̀. Wéèrí ìwé fífẹ́ ni mo believe ro. Èwe dẹ̀ tó wọ́n bá lò òye mata. Ọwọ́ kàgí bẹ́ mi. Ìran tó wà ṣe the second. Ogun bá wí náà. Ọmọ rí ṣọ́ọ̀ṣì. Ohun tá suppose bá ṣe, á ṣe, ò ká fi verse ní Bible. Ò ká kí there is a time that this will happen. Ọwọ́ ma tó lé wọ́n máa tó ká gbẹ́ mi. Àárín Bible wé, òbò tó súùtù rẹ̀, òun ká rọ̀. Àwọn náà bo ní Bible ètò kí dájà. Àwọn tí Itsekiri suppose bá ṣe, àárín náà bá ṣe. Abẹ́tù ẹ̀. Àwọn máa jẹ́ dẹ̀dẹ̀ dáa. Ohun tó ṣí lọ́nà mo rí dédé bọ̀. Kadà. Mo bá rí bọ̀ kẹ́fọ́ dẹ̀, mo ń máa rí. Ìkẹ́wọ̀n nípa kú, ó bára àjàtà o. Ohun tó ṣí dédé mo rí. Pé ká lọ́lá o, bọ̀dẹ̀ ká bẹ́ mi fọ̀. Torí wo máa lọ́lá rẹ̀, wọ́n na kéde mi explain ọ̀la rẹ̀. Olómi ẹ̀ bọ̀ lọ́lá rẹ̀, abẹ́tù ẹ̀. So mo mọ lọ́lá mẹ́ka ní ọ̀gbí ẹ̀. Wo máa lọ́lá kẹfọ́ máa yin ọ̀gbẹ́ mi. Omi mọ olómi ọ̀la rẹ̀, ọ̀tọ̀ yẹ kọ́ ọ̀la rẹ̀. Owó òkà ìṣẹ̀lẹ̀ṣà. O ma kẹ́ yín tó rí mo ká ẹgbẹ́ máa ti sá máa wá gba gbígbẹ́ mi. Gbígbà ní ọ̀la. Because he that is in me. Wé wọn máa ma tó wí nọ́ mi wé. Tó wí tèmi wé. Tó wí tèmi ní wọ́n wé. Láka tó chikalẹ̀ ni. Mẹ́gbẹ́ chikalẹ̀ ni. Abẹ́tù ẹ̀. Ado. Ntọ́lẹ̀ tó kà kí máa gbọ́ ní ọjọ́ yọ̀ ló yé. Kélégbé dẹ̀ máa gbà. Mo máa kí kélégbé máa kó. Àwa máa kẹ́ búra. Òwì náà. Itsekiri gele náà ká kó ogbó. Itsekiri gele náà ká kó búra. Àbàbọ̀lájà pè mí. Bọ̀bọ̀ ká gbẹ mi gidi máa. Bọ̀bọ̀ ká gbẹ. Tó kí gbẹ mi gidi mi rè. Òun yé jù. Àkí mo máa rè. Àtútù wa wí Itsekiri. Itsekiri dẹ̀, òun mo fẹ́ fọ̀rọ̀. Tó mo bá lọ báyìí. Àbàbẹ̀ mọ́lájà jẹ. Màá lè wá mọ́lájà jẹ. Màá lájà wé. Èyí mo fẹ́ mú jẹ. Itsekiri ká bá mi. Àwọn ọmọ mọ́lájà ń jẹ wá wé. Itsekiri wá gbó. Àwọn ọmọ alẹ́ ní interest rẹ̀ bá mọ́lájà ń jẹ. Itsekiri wá gbó. Tó ẹrẹ̀ mo ká yí dẹ mo ká lé lẹ̀ sí. Lórí Itsekiri mo fẹ́ fi ọ. Mo fẹ́ di ta yìí dẹ̀ ló máa rìn kó tó rí. Àgbọ̀. Ó bá tó pè mí mo ká ló ká mo lọ́la. Yìí kẹ́wọ́n ní kí ni òun wá. Tó wá bá nǹkan ṣe ló kà ṣe ní gbangba. Ó ká fọ̀fọ̀ láwé. Ó bá fọ́ ẹgbẹ́ wù. Òun náà gbà pè mí, èrò lomi ẹ̀. Òbó koloko tún ṣe. Èrò lomi ẹ̀ tó wá ká ní nẹ̀. Ẹgbẹ́ wù koloko tó, ẹgbẹ́ wù ká ẹgbẹ́ mi. Ayé mi bí wọ́n wù jà wé tó bọ́ọ̀lù. Àkúlà bá ká ẹgbẹ́ mi pé wà wá. Mo ká ẹgbẹ́ máa yọ wá. Wẹ́ẹ̀ rí, wọ́n máa rí ìràkìrà tí president elect máa bá mi.
Mo ka ma gbọ́ yìí. Ayi de mi re ba ba the president-elect. Ayi de mi ba. Mo ka gbẹ ma ayi bura emu wọn. Ayi de mi aba, ayi de mi ju ọfẹ burachi. Ayi de mi jẹ Itsekiri do rẹ nọgua. Mo ka gbọ ọfọ ro. Ọfi Tinubu mo gba. Kada. Mo ka gi gbẹ, ma tu ọ gi de mi re we, me wa re atu eji president. Ma bọtọ ọjọ tó ma chi president. Wo ma da tu gi gbẹ mi gi re, ama elect rẹ ma re. Ó ka ba mi nu Bini, oni video kan ma gida post nínú ẹ, ọfọ rẹ ọ̀nà wa bẹ mi fọ airport. Ó ka gbẹ ma de jẹ dẹdẹ lótu. Ọba Benin gi gbẹ mi gi, ayi tẹ mọ gba rẹ. Mo ka tẹ wẹrẹ torí ẹ gbogbo ọtí ìrọ̀lẹ́ ògolo ìbò ẹ jẹ́ mi sùn mẹ́ta tó bọ̀ wé. Ẹgbẹ́ wù wá lọ́wọ́ wé, àmọ́ ní ṣe máa rè, ó kà wá ní 6:30, mo ka gbẹ máa rè. Àwọn máa rẹ̀ tó yọ̀ nù wé, àwọn máa tó yọ̀ Itsekiri. Ayé Ologbotsere, òun ṣe ju tó Ologbotsere nẹ. Ata gi gbẹ mi kọ́kọ́, make I believe, mo ka gi gbẹ ọlaja rẹ. Ẹ jọ ọlaja, but mo ka gbi ní ọgua wé, wọ́n máa tó lẹ́tì Itsekiri bá ṣẹ́ kúrò. Ọgua tó wọ ẹ̀bùn gidi jẹ́. Wọ́n máa fẹ́ wù náà wò ká ṣẹ́ kúrò rẹ̀. Ẹ tẹ̀sẹ̀ tó wí náà wẹ̀, òun kan náà bá ṣẹ́ kúrò gbẹ́ ìṣọ̀lá. Ọjọ́ ká bá pè mí rí palace on Friday. Ó ka gi gbẹ ma ní fọ mi, mo ka fọ mi mi. Ma mi fẹ́ ubo yìí wẹ̀. Ubo yìí, mo rí géètì ubo ẹ̀gá rẹ̀. Ubo tẹ ẹ̀gá ẹ̀dẹ́ rà dẹ̀, lọ́kọ̀ fọ̀ tó ká wẹ̀. Abẹ́tù ẹ̀. Oni ọkànọkàn, bó tẹ bọ́ ara ọ̀fọ̀ tó ká wẹ̀ ọ́. Oni ọkànọkàn. Òun mo tsọ́ ojú náà wá jẹ́ pàpà yọ. Ó ka kpo òwe ọkàn. Òwe yẹn dẹ̀ mo rí nínú ẹ. Àwọn ọmọ ẹgbẹ́ èṣù goma. Ẹ má ka jẹ́ ra pè Jesus. Àwọn ọmọ ẹgbẹ́ èṣù goma. Ẹ má ka goma ká wá ká celebrate Jesus. Ẹ má ka jẹ́ ra ṣe bí kọ́. Àárín á bá pè Jesus kó. Ejuma si ma Easter wino, Christmas wino. Òun ọjọ́ tá a bá celebrate èṣù, ẹ wino. Itsekiri mo kí àwọn. Ubo dẹ tó yàn níta wé, mo fẹ́ dá màá ẹ. Ọlá, aya mi ka pè mí, a máa gbógun rẹ gbarọ gbólúwé. Àwọn okùn rẹ má gbàgbà rẹ. Wẹ́rẹ́ okùn tó wé. Ẹ ṣe tèmi o. Okùn Eyeku wo, okùn Kẹwẹ̀lú wo, okùn Atuwatse, wọ́n jókòó mẹ́ta tó wo. Okùn ẹ̀dẹ̀, ẹ lọ́kọ̀ kàtúmọ́ra. Èyí tí mo inherit ẹ̀. Ó ka gi mẹ mo ka kúrò. A máa gbókun rẹ, búta rẹ, gbarọ gbólúwé. Mo ka kpi Moses, mo ka kpi Moses náà wọ̀ wé. Màá lọ afi okùn. Àárín mi tó ní okùn kárí ẹ̀. Àárín mi. Àárín mi. Mo ka kpi Moses. Màá lọ afi okùn. Tó sọ̀rọ̀ okùn ló ń gbẹ́ mi. Mo Ẹ̀kú ẹ̀kúra ẹni ma kú ẹni wá rè ọ̀kú ẹ̀kúra mi wẹ̀. Moses ka ju dà mi. Àyìn dà gbére mo ka gbé uda ti ajabọ mo ní fake one, mo ní original one. Mo ka gí gbe Moses. Ma uda we, agbọ fẹ́ gi uda we. Uda yẹ ka nọ ba juju dogọ. O ka nọ ba juju dogọ. Drama nọ ẹ. Mo ka gbe Moses ma ju de yi we si. Ma gbe the fake one. Tí mo ka bó sùn lábẹ́tẹ̀. But aya mi bú se ká wọ̀ gbé gba. Ó ka gbé. Ó ka gbé ma uda yẹ dẹ kó wó ma gbé kó bẹ̀ máa. Akúlọ̀ gba mo ka sọ ní mọ́tò. Òkú òkú méjì ní bọ̀ mo ka rin. Màá ní ọlọ́gbàrá ọdún ogun rẹ. Papa ayọ̀ ka gbẹ mi, àyè Jesus mọ́ màá ká pa òun. Mo wá ní Bible ọ̀. Àwọn bọ́ wà ọ́ mà, àwọn wà ọ́ kà fi ojú gbé sọ̀nù. Aka náà bá pa. Àwọn tó gídé bí rèlú ẹ̀ dédé màá bá fẹ́ pa mí. But pípa mí ẹ̀ dẹ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀. Torí o máa ṣe mèrè, àwa gbé fi ọ́fíìsì Ìṣẹ̀kiri. Abẹ́tù ẹ̀, mo fẹ́ mú wọn kà mú àárín àkóró àwọn ará dànù. Mo ka tó ominigbo. A ma fẹ́ gbọ́. A ma fẹ́ gbọ́ àgbà rédíò. Mo ka tó ominigbo. Màá dá àwọn bá bí fẹ́ lọ́lúwẹ́. Ubọ̀ mo kele bí fẹ́ ọtọ́ rédíò olóbìnrin ká wá. Mo ka gbẹ màá do tsikalẹ̀. Màá do tsikalẹ̀ tugbo. A ka kó ominigbo kotsi. Ominigbo ka gi gbẹ mi. Àwọn ubo tó wọ́n fẹ́ rè àwọn ìjùjà tí o. Àwọn nẹ́bọ̀ àti àbọ̀ ọ̀fọ̀ kó ara ẹ̀jọ̀ àti. Àwọn bọ̀ wọn kà tó ọjọ́. Àwọn náà tó àwọn abọ́ ọ̀fọ̀ kó wá sí yàn abẹ́tù wẹ̀. Ọtọ́ rédíò àwọ̀ ẹ̀ kò tsikalẹ̀. Àwọn bọ̀ ọdún ẹ̀sìn kú lọ́líwé. Àwọn mẹ́mọ́ gbẹ́ra ẹ̀ kó tó bú màlúkú ló àfọ̀. Ọmọ ẹ ká pè mí, mo fẹ́ rè ẹ, Anthony Àjọkọ, àwọn ẹ̀dẹ̀ bá mẹ́mọ́ ẹ fún ọmú tí ló kú lọ. Mo gbà rọ̀ gbólú. Àwọn gbà gígbẹ́ mi gídé mi dàkún. Mo ka gbà pé wá dàkún. Mo ka tìgbùn tó ominigbo gígbẹ́ mi. Àwọn má jiyàn. Mo ka lè sí. Mo ka dàkún. Màá má ṣe yí afẹ́ torí àì papa bí yẹ délé wẹ̀. Dẹ́mi tse gba, mo ka tse gba. Onuwe, mo kó ohun tó wá mi dédé, mo kó gbà kó tsi lọ́lí. Tẹ̀gà ẹ̀kó gbá mi, mo kó dédé gbà kó tsi lọ́lí. Mo ka kui, bí mo tse, omi mọ́ na ẹ̀ wúwo na. And they struggle gide mi ju da na. Ma da wa re. Uda tó yẹ rẹ̀, òun àtsọ́gbà tse gba ya, ajabọ ni. But uda yẹ dẹ, owó, ọma tó fẹ́ gbé, ẹ wà ní mi gbé. Mo ka gbi uda, abẹ́tẹ̀ tu se kára, mo gbi uda ẹ gbà gbé ni. Mo ka uda mi wo tsọ, bẹ́tẹ̀ wọ́ bọ́ na. Ẹ tse ka plant o. So mo gba ru tó wẹ̀, obẹ mi fọ náà. O ma kele tsọ laja, o ma ka gbọ́n tó mo gi. Abẹ́tù ẹ̀, mo ka gi gbẹ. Ma kere, e ka fo gba rẹ̀ yìí. Mẹ́rẹ̀ gba bí oyè. Oyè ọ̀kẹ́nẹ́ mẹ́bi. Oyè kejì mẹ́bi. Utsẹ agídé mi bá gba tse gbi Itsekiri. Utsẹ dẹ wà ní tsi bàjẹ́ náà mi. So a ma jẹ dẹ dọ̀dọ̀. Onuwe dẹ. Mo tse ohun ti yẹ dede gide mi tse rẹ. A crucify mi ẹ. Abẹ́tù ẹ̀. But a ma crucify ẹ dẹ, ọ̀sán wa. Abẹ́tù ẹ̀. Ee no ni eto ne mi tsi kalẹ̀ ní Olugbotsere. Dáná gba ti fi mi. Mẹ́tò ní okò kàrí lẹ́yẹ mi. Agba mo fẹ́ revalidate. Èmi dẹ̀ mẹ́ believe on revalidation. Mo gba fẹ́ rọ̀ gbólú. Ìkẹ́wọ̀n nípa wẹ́yẹ. At least òkú méjì. Abẹ́tù ẹ̀. Validation lágbàgbà ara ṣíṣá. Mo gba fẹ́ rè, ayé Ologbotsere do pè mí, ó ka gbẹ mi. Àyè má bókun rẹ̀ rọ̀ gbólú.
Ayé Ologbotsere dẹ̀ ń ṣe ẹni tó Ologbotsere kakọ, à ń ká bó fọ̀. Ó gbà bó fọ̀ mẹ́màá bẹ̀ tó gbé èyí ó kùn ètò ugbọ̀n mi wé. Wéèrí ọ̀kẹ́nẹ́ tí ètò wí náà wé. Tí ètò wí náà wé, èyí ó kùn ọ̀wà mi. Òkèjì wé, èyí ó kùn Atuwatse. Ọ̀kẹta wé, òkun Kẹwọli.
Ajabọ.
Da múnẹ kèdè tó gba sùn.
Atabata.
Orun méje méje ẹ. Èyí wé. Ó gbà tó ẹ, àyà mú gbà bẹ́ mi fọ̀ mú ká gbòkun. Máa Moses, a fi òkun máa ń gbà. Máa mọ ma bá gèlè sẹ́tò, máa ní òkun ẹ̀rọ.
Ajabọ.
Mo ka gí gbakula gba, máa wo náà gba kó òkun rẹ̀ gba rè. Òjò na mẹ́ gba moto. Máa wé rí mi wé, máa mi bó òkun ọ̀kà hàn. Mo ka mọ gí gba yà fún rẹ. Máa mẹ́ fẹ́ ro òdòdó. Máa mọ ma tó àkànàkà ká sá gba fi òdòdó gbẹ mi. À ń ká bẹ̀ kẹ́kẹ́kẹ́kẹ́. Mo ka kó òdòdó kó ní. Èyí mo sí mo máa okùn wọn gbà.
You know this video don.
Ẹ jòkó jẹ. Ajabọ kí àwọn.
Atabata.
We just left the palace now. The Ologbotsere of Warri Kingdom, Chief Ayirimi Emami, was in the palace today on the invitation of the Olu of Warri. And what transpired there today, because immediately after that, as you can see, the Ologbotsere family were continuing our merriment, what we had planned before. What happened in the palace today is part of a script that has been on, that is being written and rewritten. So this is a sub-text, a subplot within a script that has been written. It's an ongoing script for the past 2 years or thereabout. So this is a subtext or a subplot of the script, and we understand very, very well. But I need to quickly let the world know, after meeting very briefly with the Ologbotsere and some very key leaders in the family, that the Ologbotsere family, or the Ologbotsere of Warri Kingdom, Chief Ayirimi Emami, is not stupid. He had this premonition that something like this will happen. And I must say it very clear, loud and clear, that the Uda, the sword he gave, and the bead, you know, the round bead, are fake. The real bead is there, and you will go, I will take you to the hall. His sword is there. The bead given to him by Ogiame Atuwatse II, the bead given to him by Ogiame Ikewoli, the bead of his father, Eyeku, the three are what you can see on his neck there. You understand? So he knew, or he suspected that something like this will happen, and he prepared himself. So the bead he gave to them in the palace is China bead, and which is fake. And the sword is not the real sword. The sword is there in this hall as we speak. So I need to establish that. And also, I want to repeat, and I speak on behalf of the Ologbotsere descendants worldwide, that once you give a title of the Ologbotsere, it is till death. You don't take it. The current Olu, as it were, did not give that title to Chief Ayirimi Emami. It was the 20th Warri monarch, His Majesty Ogiame Ikenwoli, that gave that title to him. So, Ologbotsere Ayirimi Emami will cease being the Ologbotsere of Warri Kingdom when he's dead and gone. And that is the position of the family. And if any title is to be given to anybody, Ologbotsere title, it must come from the family, on request to the family by the Olu. And as As things stand today, Chief Ayirimi Emami is still the Ologbotsere of Warri Kingdom, and whatever happened there in the palace is just part of a script.
Can you tell us the...
In summary, about 2 years ago, not up to 2 years, before when this Olu was in Idaniken, there were a lot of peace moves. The first one was headed by former Governor Emmanuel Uduaghan. That peace committee failed. Another one came on board by friends, well-wishers, Honorable Godwin Ebosa, Honorable Ejele, and the rest, a whole lot of them. They came, they intervened. That committee too slowed down, nothing happened until a third committee headed by Pastor Ayo Oritsejafor came on board, and they met severally. You understand? That one too, stay, delayed as it were. But just about within just less than 1 week, I think starting from Friday, he got an invitation. From what we heard, the Olu went to do some ritual in Big Warri, Ogbowuru and the rest of them, and he called that Chief Ayirimi Emami, the Ologbotsere, should come and see him in the palace within 3 days. You know, yeah, the Ologbotsere requested for formality. You can't just invite verbally, which he got by the middlemen. Some of them, two principal chiefs. One of them is there now, which is Egbewu. The Egbewu, Chief Akoma, is there. They reached out to him that, look, beyond what we saw on social media, on Facebook, it is real. The Olu has invited you to come and see him. And as the Ologbotsere, he decided to brief his family, and that briefing of the Ologbotsere family happened yesterday at the house of Olarebi of Ologbotsere family in Sapele. It held yesterday. We met, and then plus pressure from different angle, royal family, political class, and the rest of them, that look, it is he who called you that is more knowledgeable than you. Itsekiri will say, you understand? And that is why he was there today. And we all saw, I don't need to repeat the script and the various subtexts and plots that happened there to you. But I repeat again, what happened there is a typical Nollywood film, what you see in movies. And this is an ongoing, it's not really a film, it's a soap opera with an open-ended fashion. So it's not ending.
Please, lastly from me,
So it goes on.
what were your...
Now, as at Friday, like I said, he was there. This is not the first time he's meeting with the Olu. Many people may not on invitation. What he said, in the presence of everybody, most of the chiefs were there, some other Itsekiri nobles were there. What he said is that, okay, all Ologbotsere children who are chiefs of the palace, and you can see them there today, should bring their sword, for him to reconfirm. And specifically said Chief Ayirimi Emami and the Akulagba chief Samuel Omamuli, you understand, to bring their sword too. And then, and he also said that what Ogiame Ikenwoli did, he cannot reverse it. Therefore, Chief Ayiri should come and continue. He is not the one that gave him that title. You understand? After he was recommended by the family. I was not the one that gave him that title. Ogiame Ikenwoli gave him that. And you heard him said so. In the palace, he said he had two dreams. One, Eyeku, which is Chief Ayirimi Emami's father. Then the other one, specifically, Ogiame Ikenwoli, told him, what I did in secret, as it were, please help me do it in the open by reconfirming that Chief Ayiri is the Ologbotsere of Warri. So now you now decided to go with what you said, Chief Ayiri's father, Chief Eyeku, said that you should give him the title of Eyeku, which his father held. You understand? That is the offer to Chief Ayiri, the Ologbotsere of Warri, was an offer easy to reject. Even an idiot will reject it. And Chief Ayirimi Emami is not an idiot. And that is why he told the Olu, and the Olu announced it with his mouth, that the Ologbotsere for that Chief Ayiri has declined that offer. And rightly so. Because in Itsekiri land we say, Ogwa nwekere ka jore, eka jore ehin. The toad does not jump backward, it jumps forward. You cannot, you know, compel Or hoodwink or bamboozle the Ologbotsere of Warri Kingdom to take a lesser title in the name of peace. That would be a piece of the graveyard, and nobody wants peace of the graveyard.
Thank you.